Ẹ rí mi, ṣé n kò sálébù pé mo wá bá rìn àjò?
Tí ọ̀sá sòrò.
Ẹ kó má bàa. Jagunjagun ni mí, ojú ikú lorúkọ tí wọ́n ayé mọ̀ mí sí, àtọkùnrin àtobìnrin. Ìlú tó bá ti wù mí ni mò ń kógun jà. Òwò ẹrú ṣíṣe ìṣìníṣẹ́ mi, kí n fi wọ́n dáko, kí n sì ta ẹrú. Bí a bá ra ọgbà, bí ò bá sígi níbẹ̀, ẹ mọ̀ pé ọgbà wọn ò wó.
Yóò wo, yóò wo.
Ẹ mò ń fáfẹ̀yìntì ẹ̀yin àgbàlagbà náà ni mo ṣe wá.
Tẹ bá wálé òní. Àwo náà ní gbáwo gbọ̀nwọ́, bá bu ọ̀bà gbáwo gbọ̀nwọ́, àwo ọ̀tẹ̀, àwo sì fàyà. Kò sí ohun tó lè ń bẹ̀. Tó ẹ̀yin ìyá mi ṣe ń gbọ́ o, ìrànlọ́wọ́ wa ni wọ́n bá wá o, kọ́ wá ṣeé ṣe fún un. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ olóhùn lòlò dàṣẹ́dẹ̀ pẹ̀lú tí gbọ́mọ mi bí kàlòkàlò gbọ́ o. Lákàáyé òsì mọ́lẹ̀, wọ́n wàá fún ẹ ní ìbọn ayé
Ẹ ṣeun.
tó máa pa lógúnlógún, tó máa pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọkùnrin obìnrin tí wọn ò ní lè dìde, tí wọn ò ní lè tawútú. Tó ìbà o, ìbà, ìbà o, ìbà ojúbà lónìí, ẹ jẹ́ ojú mi ń ṣe ìbọn ayé. Ògún lákàáyé rèé o, lákàáyé ọ̀sìn mọ́lẹ̀, onílé kágùnkàgùn òde ọ̀run, olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀, ọláṣọ ńlẹ̀ òfin mọ̀kímọ̀ bora, kókòdò tí rú mìnì mìnì mìnì.
Kò léèwọ̀.
Òwúrọ̀ yọ nǹkan jù bó lọ fẹ́ bá láàfin. Èèwọ̀ wà ń bẹ̀, àmọ́ èèwọ̀ tó wà ń bẹ̀ kì í ṣe èèwọ̀ tó pọ̀ náà. Bó bá ti gbọ́rọ̀ lójoojúmọ́ gbọ́dọ̀ máa mú jẹ, kò ní fàjẹ́ ọjọ́ kankan máa mú jẹ, gbogbo nígbàkúgbà, lákòókò, lọ́jọ́ lọ́jọ́, lóṣù lóṣù, nígbà nígbà, kó máa mú jẹ ni, kò gbọ́dọ̀ má rẹ jẹ o.
Ló bá jẹ́ tẹlẹ́jẹ̀ mímu, kí léegun mi ṣe tí ó fàárọ̀ jù? Iṣẹ́ ogun jíjà náà níṣẹ́ mi. Ọ yóò mú jẹ, yóò mú jẹ, yóò mú jẹ, yóò ṣu. Èmi ojú kú, ojú kan rorò ó pàkẹjẹ ní idà mi rorò ó pàkọ èmi ẹbọra síkú rọpa ní àràmàkà tí dúró gbogbo tí méje yàn. Òjò wẹ́líwẹ́lí tí ń dààmú onílé, tí ń dààmú àlejò, ẹ gbà.
Wọ́n dáràn.
Ẹ mọ wọn ẹ̀wọ̀n. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ṣùgbọ́n àrí o.
Ẹni àdúpẹ́ fún yóò jù ṣe.
Ẹ ṣeun. Ẹ ní ẹ tó rí mi, ìyá mi.
Ẹ̀rí tí mo lanu lẹ̀ kí ló tún dé o.
Lórí ìbọn yìí gangan mo wá fún, torí gbogbo ìgbà kọ́lé mi a máa jáde. Ọlọ́wọ́ ọ̀tún mi sì rèé, irúnmọlẹ̀ lórúkọ rẹ̀ ń jẹ́. Ǹjẹ́ mo lè máa gbébọn yìí fún un? Nítorí èèwọ̀ tó wà lára àbọ̀n yìí, òun ló máa ń ṣáájú ogun tẹ́mi ò bá lọ. Òun ò wá ní wá bí
Ìbò tí ní ọwọ́ ọ̀tún rẹ ni.
Ẹ̀yìn.
Kò sí nǹkan kan tí ó ṣe, àmọ́ kó má ṣe lọ, kó sì má ṣẹ̀ṣẹ̀.
Àkọlé ìṣẹ̀ṣẹ̀ gbé.
Wọ́n ẹ̀ tún wá dalẹ̀.
Ẹ̀yin mo mọ̀ dájúdájú. Irúnmọlẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Tó ọgbọ́n nǹkan tí màmá wí.
Ẹni tí ó dalẹ̀ ò ní dalẹ̀, ẹni tí ó dalẹ̀ ò ní dalẹ̀.
Ẹ̀mí.
Èmi ó sì dalẹ̀, mo ní dalẹ̀.
Ó ti dá.
Ẹ̀ òun ni mo ní wá béèrè.
Kò sí nǹkan kan mọ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin òburú ẹ̀ wọ́n wàá fàbọn ilé ẹ lọ́wọ́ lójú ọ̀hún ọ̀yà mi.
Èmi nìkan tán, wọ́n gbé ní tí mo mọ̀ ẹ́ jẹ dé.
Ẹ̀yin.
Abẹ́rẹ́.
Ẹ̀yin ẹ̀tún bẹ́ẹ̀ o.
A sì dúra wa lọ.
Àbúrò rẹ̀ ó lẹ́tù ní kò lẹ́tù ní, bó o bá ti dojú ẹ̀ kankan. Iná máa dáhùn ni.
Wọ́n máa pa lọ́gúnlógún, wọ́n máa pa lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Àṣẹ ìyá mi, wọ́n gbé ní tí mo mọ̀ ẹ́ jẹ dé.
Ẹ ṣeun.
Àṣẹ ìyá mi, ẹ ṣé o.
Ẹ tún wá ń dààmú ká.
Ó tó torí, ó tó torí ìyá mi.
Ó tó bẹ́ẹ̀ náà ni, ó tó bẹ́ẹ̀.
Ẹ ṣe ìyá wa o.
Ẹ wo lẹ o.
Ẹ pẹ́ fún wa o.
Bí gbogbo yóò ṣe fọ́ lẹ́rán tẹ́ ẹ máa wò mí lórí ọ̀rọ̀ ojú ikú rèé. Ìlú mọ̀ ń túmọ̀ mi lórí lọ.
Ọkọ ìlú, kò rí bẹ́ẹ̀ o. Àwa náà ò sì nífọ̀kànbalẹ̀ lórí ìrìn àjò yìí. Àmọ́ o, bẹ́ẹ̀ bá ní pọ̀rọ̀ mi lọ́rọ̀ mi eke, tẹ́ ẹ̀ ní pọ̀rọ̀ àgọ́ ni, ìbá mú mọ̀ràn kékeré kan wá tó bá lè wọlé.
Ọ̀tún ìlú. Ẹ̀yin àgbàlagbà báyìí láàmú pè ní ọ̀rọ̀ mi èké. Ẹ̀yin ọmọ wípé ìsìn wò, ìkòrò wò, ohun abádìjọ wò, gígùn ní gùn. Ẹ̀yin ọmọ wípé tá a bá tọ̀ sójú kan náà yóò hó ṣuṣuṣuṣuṣuṣu. Àdánìkànrin ejò nífìyà jẹ wọ́n. Ìmọ̀ràn tí ó mú kí ìlú yìí kó túbà kó tùsẹ́, ẹ mú wá. Ẹ sọ méke ọ̀tún ìlú, ẹ sọ méke.
Ọkọ ìlú.
Ọ̀tún.
Tó bá ṣe pé bẹ́ẹ̀ náà lórí, ẹni mò ń sọ yìí jagunjagun ni, alágbára sì ni, agbára tí ń lò Elédùà nìkan lọ́mọ bí ó ti rí. Tó bá yanu báyìí, a bó bá ní káàrọ̀ sán, ọkọ ìlú, kéèyàn mọ́ ṣàfihàn ni, ògiri àlàpà ni.
Lọ́wọ́ à ń wò mìíràn látijọ́ ìlọ́dàgùn ńlá lọ fọ́ lẹ́rán ló wà nǹkan kan ṣe sọ́rọ̀ yìí lọ. Sẹ́mi àwọn tó ti sùn sáré dá padà mọ́ ni.
Ọkọ ìlú, ìmọ̀ràn ṣòro dà, ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró yìí, tẹ́ ẹ bá ti fàṣẹ sí báyìí, iṣẹ́ ti di ṣíṣe nu.
Omi gbóná èpẹ́ lẹ́nu, ọwọ́ ìpẹ́ ń sàkékè, mo fẹ́ ká sọ̀rọ̀ yìí o, ẹ tètè lọ́ bá ń pè wá.
Ọ̀dọ̀ ọkọ ìlú.
Látọ̀tà rẹ o ti fẹ́ ká ṣe wọn o, ká mú wọn lọ sí sọ̀rọ̀, ká lọ fi wọn bọ̀ fà. Àbí kò tó la ká lọ fẹ́ ká tì wọ́n rí o. Ọmọ inú ọwọ́ wọn dẹ̀. Bí a bá ti ń kọ báwọn bí àkùkọ tó lọ́gàá lórí ọwọ́ wọn tí ẹ ń kọ bí àkùkọ báwọn.
Ta lẹ ní kí a?
Kókó kó ṣe sí akọ wájú. Ẹ mọ̀ ìrora rí pa.
Kí ló ẹ̀ sí tó wá ń gbọ̀n?
Ṣé wọ́n wà bá náà? Ṣé wọ́n wà bá náà? Ẹ lẹ́ o. Omi.
Kúnlẹ̀.
Ẹ filẹ̀ o. Ká lè yí tí ò wọlé níwájú mi.
Kúnlẹ̀ wájú ta ni?
Àmọ̀ dáńtọ̀. Abẹ́rẹ́ rí. Ó pegedé. Ẹ etí ọmọ wí òròmọdé ọmọ awòdì. Ìyá ẹ̀ lọ́ máa ṣá. Ìyá ẹ̀ tó sì máa ṣá kọ̀ jẹ́ fàjà sí i. Ọ̀gá rẹ̀ òun náà fi akéde. Ọ̀dà o, wọlé òru mọ́lẹ̀ lórí yìí o, ọmọ ojú kú.
Mo ti ẹ̀rọ pọ́ọ̀pù rẹ̀ ní kú ni. Ìbá wí fún ọ pé àwa ọmọ ọkọ̀ tí kú ń jẹ́.
Ẹ̀ẹ́dà ń jọlá sí mi náà ni, ń sì kí mi náà ni. Ó kì lè yá mi ní kí o. Èmi náà sì dá padà fún ọ̀ká yóò ṣe ìwó. Àpọ́nlé lára ń fi ara ọ̀fà bùkù. Ọ̀yà wọlé, wọ́n bọ̀ sọ̀rọ̀.
Wọ́n ní owó lẹ̀ wọlé.
Ta ni kò dòdì?
Ikú ní sọ̀rọ̀, ikú ní sọ̀rọ̀, bí kú bá sọ̀rọ̀ àrùn ọ̀gbọ́dọ̀ gbìn. Ìwọ ọmọ ẹgbẹ́ mi èé ṣe yemọja yemọja ní fún ọlọ́mọ ṣọ̀pọ̀nà lèmi èmi gbọmọ lọ wọn ni. Ọmọ mi ọ̀yà wọlé.
Níbo ó tó ń bẹ̀?
Èmi ò gbọ́dọ̀ mọ bárù rẹ ṣe wótòwóró ńgbà ń ṣe yẹ oko ń ṣe bàkà. Ikú ni mí, bí kú bá ń sọ̀rọ̀ àrùn ọ̀gbọ́dọ̀ gbìn.
Ìwọ àti ta ni? Èmi ti bọ́yẹ̀kú mulẹ̀, ikú ò lè pa mí. Torí pé inú bíbí ẹrú ní í ṣekú pẹ̀rú, ẹ̀ẹ́dọ̀ fùfù wọ̀fà ní í ṣekú pàwọ̀fà, adíá fún òfùà nígbà tí ń bẹ láàrin ọ̀tá ayé. Ǹjẹ́ bí kú bá ń ṣẹgbẹ́ mi pa, ọ̀tọ̀ lẹ̀yẹ̀kú ọmọ yẹ̀mí sí. Bárùn bá ń ṣẹgbẹ́ tèmi ṣe, ọ̀tọ̀ lẹ̀yẹ̀kú ọmọ yẹ̀mí sí.
Panu ẹ mọ́. Egúnugún ni mí, igúnnugún mi báyìí lórùlé ojú tó lé ojú tó ko. Èmi ni mo ti dá sí lónìí, mo dẹrẹ àkú jẹ, ọ̀gá ni mí, mo dẹrẹ tí alápàtà ọ̀gbọ́dọ̀ gbé sórí igbá kókó wọn máa tà wò ó. Bọ́bá kọ̀la kọ̀la, à ń bọ́mọdé ṣe é, ń wo gangan mú ẹni ẹ wo ajura wa lọ ti jàkadì kọ́. Èmi ẹ ṣe Yemọja, sọ̀pọ̀nà ni mí, sọ̀pọ̀nà ìfúnni lọ́mọ bí ọba tó gbọmọ lọ́wọ́ ẹni ló kù.
Irú mọ̀lẹ̀ fún rẹ̀.
Ẹ jù sí mi jù sí ọ kì í ṣe bí odi ẹ̀yìn.
Ọ̀gá mi jẹ́ mọ́, ọ̀gá mi jẹ́ mọ́.
Ọ̀ya kíra rẹ̀. Lágàáyé oṣù mọ́lẹ̀. Ẹ má jẹ́ ọ lọ. Ẹ má jẹ́ ọ lọ. Ẹ má jẹ́ ọ lọ. Akúni ọṣẹ ni mímọ ti dára kú jẹ, ọ̀gá ni mímọ ti dẹran ìwọ̀fà lápáta. Ayé lè kú.
Ṣé bá ṣe pé ń yẹsẹ́ òkú wò bájáre fi ọ́ panu àmọ́ ń fẹ́ jẹsẹ́ òkú.
Ẹsẹ̀ wèrè múlẹ̀.
Ó rí mú.
Ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ó lọ sí ni.
Ẹ ó tún jọ kú rẹ̀ wájú ni.
Ọmọ ìjòyè ń yẹ̀ wò kó tó kú ká ní mo yẹ̀ wò.
Ìjọba rẹ̀ fún rẹ̀. Àjẹkújẹ rẹ̀.
Àbí.
Ó lè lọ́ba náà. Ó lè ló kọ́ ọ̀fọ̀rọ̀ máa ní.
Àìgbọ́dọ̀.
Àìgbọ́dọ̀. Ìyọ̀ wọ́n lé alẹ́.
Àìgbọ́dọ̀.
Ọ̀yá ẹ jẹjà lọ.
Ẹ jẹjà lọ.
Ẹ wọ ẹ jẹ́ tẹ̀lé yín. Ẹ sùn ẹ sùn báyìí ẹ sùn báyìí. Ẹ sùn.
Ojúkú ti kọ́kú wọ̀lú.
Ayé mi wá ń kọ́.
Ikú o.
Ikú tẹ kéde.
Ó ti kú.
Ojú kú. Ọ̀tẹ̀ ìdán. Aya mi. Ọmọ ogun kókó, ọmọ gbé wùrùwà. Ọmọ àtàrí kàkàrà nítọ̀pẹ́. Ṣéṣe kátàpẹ́ káràpẹ́ ká fi gbé wàhálà pẹ́ ní. Ìjà ní ìjà ti dé. Ojú kú.
Ògiri àlàpà ló dé. Gbogbo bẹ́ẹ̀ ṣe rán wa, gbogbo ẹ̀ la ṣe bá a sọ. Ṣùgbọ́n àwọn bàbá wa ní ẹnu oníkànlá tí gbọ́pọ̀n ni mo fi wòye pé kẹ́yìn kan fi ẹnu yín ṣàlàyé fún un.
Ògiri àlàpà ìlú ló ránṣẹ́ pé ọ́.
Kára olè olúwa mi o.
Yóò dáa fún ọ, yóò máa ju ọ sí i.
Àṣẹ wà.
Ṣé bí gbogbo yóò ṣe wá máa wò mìíràn rèé tí ló fi túká mọ́ mi lórí? Kò bàjẹ́ láyé bàbá mi Àrẹ̀sà, kò bàjẹ́ láyé bàbá mi Olúgbọ́n, kò tún bàjẹ́ lórí bàbá mi Ìyàndóòpó. Àá à ń pè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó sì fẹ́ máa láàrónú. Ẹ dákun, ẹ̀ rà ń kalẹ̀, ìlú ò gbọ́dọ̀ tú mọ́ mi lórí.
Ọkọ ìlú kẹpẹ ògiri àlàpà àdúró jìkan bẹ̀ jìkan àbàtì àlàpà pé kú tíyetíye báàrà bá sán tígbó ti ju a sì mọ mi títí àwa mọ̀ ọ́, a mọ̀ pé orí gbogbo tí ṣẹlẹ̀ sí a, ṣùgbọ́n fẹ́ ká fọ̀rọ̀ lọ náà ni. Ayé àbàtì àlàpà, àwa gangan mọ̀ pé ìwọ gangan ni ẹja tó tú ẹja, àwa gangan mọ̀ pé èèyàn ni ọ́, ọ̀kájú ẹ̀ nítorí ni làá fi lọrin ló jẹ́ àké sí ọ.
Ògiri àlàpà.
Mo jẹ́ yín.
Àmọ̀ bẹ́ ọ, gbogbo ilẹ̀ yìí la fi bì ọ́, dákun ọmọ ní dààmú, ilé àtọ̀nà rí ò ní dààmú, ọkọ̀ ìlú ò ní ìsinmi, ọkàn wọn ò balẹ̀. Kódà ńgbà mo dé, olórí ló ń gbóúnjẹ kalẹ̀, òun tó bóúnjẹ ń bẹ̀. Lórí ọ̀rọ̀ yìí náà ní dákun làwa kalẹ̀, dákun Ọlọ́run ó fún ọ sí, ṣàánú wa, ṣàánú ìlú yìí o.
Kára lé ọkọ ìlú. Ẹ̀gún débi yù ó ṣe tán tí ó yọnu ni. N bá ẹsẹ̀ dé èkúrú náà tè kánná. Bọ́ bá dàgbà dàgbà tán ipá ọ̀bẹ ọ̀ka. Ojú kú àbẹ́ ti pè é. Láti ìgbà tó ti gbọ́ pé ránṣẹ́ sí mi, pàtáyà rẹ ti já báyìí ní ti ń kú lọ. Ń pọ̀ ká kú lọ báyìí. Bí n bẹ́ẹ̀ yọjú sí yọ gbẹ̀mí mi tán yányán ni. Ta ni ń jójú kú níwájú èmi? Èmi ògiri àlàpà tí mo dúró tìkanra tìkanra. Ń tó bá do ní pọ́npọ́n kò sọ́yẹ tó lè bá parò pọ́n bó do ní wẹ̀wẹ̀ ọ̀rọ̀ yẹ tó lè wẹ̀ tó kàrò. Tó bá di kápàfọ̀ lábàtà ká má tètè darí wọlé lé lóko ọ̀gá nìmọ̀dò. Ẹ wò ó, àlúgọ̀gọ̀ rẹ̀ tí ń kábì tí ń ká kòkó, ó ti kó di ẹyẹ yọ fàya.
O ṣeun.
Kára olè ó ti
kú. Ọkùnrin ọkú wọ́n ròyìn ẹ̀ náà fún mi.
Mo ìwé yín mo ní pọ̀ ká kú lọ.
Kó kú náà ni kó kú ni o.
Ìwà fún yín lábọ̀ ni.
Àbàtì àlàpà wa
Àbí ń gbórí ẹ̀ wá.
Ètò bá ti tó ṣe tó ṣe.
Èmi ẹ̀bì tí àlàpà tí pẹ́kú tíye tíye.
Wo èmi kíní burúkú yìí náà níwọ̀n àtọ́ lọ rẹ.
Àwa mọ̀ ọ́.
Ìmúnú ẹ̀dùn.
Bàbá ọkùnrin nù.
Nígbà tá a wá débi tẹ́ ẹ ní àlọ́. Àmọ́ bẹ́ẹ̀ yẹn ń bẹ̀. Mo ní àbí pápá ti jó mọ̀jàlá olúwa mi ti lọ rèé sọ fún wọn nípa bọ̀ ẹ pé wọ́n fẹ́ gbàlejò òkú. Ní bá a ṣe wá kú òun bẹ́ẹ̀, a gba ìlú ayédáadé kọjá. Aṣáára ọmọbìnrin lọ́gbọ́rọ́ méjì kan. Wọn wá fẹnu mọ́nu, wọn ò fètè méjì àti afẹ́fẹ́ sárọ̀lù wọn, wọn filẹ̀ ṣaṣọ́bọ̀ra.
Bọ́n ṣe yàn án nù.
Bá a ṣe wà ń bọ̀ olúwa mi, àwọn ẹ̀ṣọ́ ní káyàwó àwọn ẹrú ló pé gan. Àwa rí wọn ṣe ń ṣiṣẹ́ lọ, àwọn kan bọ́nú rèké ni ń palẹ̀ lọ. Ẹ bá a ṣe wá dé, máa ní káwọn ẹ̀ṣọ́ dúró lágbàlá kémi ò wá fún yín lábọ̀.
Ọmọ dà fún yín.
Tani o? Ta ló béèrè, ta ló wá?
Ojúkú ọpọ́n ńlá ya.
Kí ló dájà rẹ wọlé ẹkùn láì
Lónìí ni ìwọ náà sì dọ̀bẹ̀lẹ̀.
Òkú ní àbáyé.
Ayé ni.
Ta ló fẹ́ rí, ta ló wá wá, ta ló ń wá?
Ẹ̀yin méjèèjì ni mo fẹ́ pa.
Olúwa mi, ó ti rọ́lúwa mi orí kùnú.
Arákùnrin báyìí, bọ́ báyìí, bọ́ báyìí.
Pitú ọwọ́ rẹ̀ jẹ́ rí.
Ṣé ọdẹ lárìnká ni ó ní àbọ̀dé apẹ̀rin nítorí tó o wọlé sọ kìnìún wá báyìí ó ti ṣe tán tó o fẹ́ kú nù.
N ò lọ́rọ̀ bọ́ sọ. Ajígbẹ́rimú, ajíyọ̀dà, òkìsì mẹ́yọ̀dà, tíjú alájogun lójú, irin kíní kolorin tẹ́ kolorin bẹ̀lẹ̀bẹ̀lẹ̀ ní olóòjé.
Ìwọ mọ orúkọ kú ni nígbà tó o mọ orúkọ kú. Gẹ́gẹ́dẹ́ lórúkọ tí wọ́n ń pe kú o. Ọgbọ́n báyìí, àrò gidigba lórúkọ tí à ń parò. Ọ̀pàká ńlàká tó tọ̀run rọ̀ wá sílé ayé òun lórúkọ tó ń pèsè ọ̀dàrà. Alọ́mọ àfòrúwọ̀lú lórúkọ tó ń pè wọn ìyá mi àgbà. Ẹgbẹ́ tẹ́lẹ̀ ó máa dà fún ilẹ̀ ilẹ̀ ò gbọ́dọ̀ sátú ilẹ̀ ilẹ̀ ní kitikiti yìí bí àrà bàbá wó sí ibẹ̀ náà ní jẹrà sí kó má dà fún ọ láyé.
No!
Ẹ̀yin.
Omi ara mi, ẹ̀jẹ̀ ara mi, padà síbi tó gbé wá. Mo sọ fún yín lónìí.
Pé kí ni òun o?
Ẹ méjèèjì ẹ dọ̀bẹ̀lẹ̀. Ọmọ mẹ́ta nìyá yẹ bí, ó bí fẹ́radó, ó bí ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ lọ́wẹ̀, ó bá tàrí gẹ́gẹ́rẹ́ mẹ́ta tọ̀pẹ́.
Táǹkà mi tàn pẹ́pẹ́.
Atẹ́gùn lọ́fẹ́ olúwa mi, atẹ́gùn lọ́fẹ́ olúwa mi, ẹ jẹ́ dáná fún un.
Ẹgbẹ́ yóò sì bọ̀rún, àwọn méjèèjì náà gbẹ́bọ lóde àjìn, ẹbọ kú ni wọ́n gbé, ẹbọ gbẹ́bọ ọ̀run, àwọn méjèèjì àsìkò àtàrùn.
Ẹ gbọ́dọ̀ báyọ̀ gbọ́dọ̀.
Ẹ lẹ́kọ̀ọ́ sẹ́mi rẹ̀ lajọ́ ń tàkùn.
Ẹ bálàgẹ̀mọ́ bá gbọ́wọ́ tí a gbé gẹ́gẹ́ ní kí gbogbo nǹkan tó ń gùn ẹ́ lára gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ kó wálẹ̀. Bọ́gẹ̀dẹ̀ bá wá bígba ọmọ ojú rẹ̀ báyìí ni wọ́n ti pa. Ọ̀gbọ́ ojú ẹ̀ báyìí níbi tó wà yìí ló ti da lákìsà. Torí ìjákújá lewúrẹ́ já, ìgbàkúgbà lẹ̀ tún gbà. Bẹ́yìn bá bọ́ lórí ọ̀pẹ ìgbòkú ọ̀ní wọ̀ dànù. Ó yá, kó gbogbo nǹkan wọ̀ rẹ lẹ̀, kó lẹ̀, kó lẹ̀,
Òpònú bóyá kò dágbére, bóyá kò dágbére.
kó lẹ̀, kó lẹ̀, kó lẹ̀, kó lẹ̀ kíákíá bọ́ gbogbo pàǹtá tó wà lálẹ́.
Wọ́n ní ọmọ.
Ó yá, bọ́ kó, bọ́ kó. Mo ń pàṣẹ ni kì í ṣàbá. Bọ́ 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 má bá bọ́ kíákíá.
Àwọn kí ni? Ònú.
Wọ́n dà fún ọ láyé. Ẹgbẹ́ ajá ń jẹun ajá ń jùlù. Ó yá, jókòó.
Ilẹ̀ pẹpẹ.
Jókòó lẹ̀.
Ibi tí wọ́n bí ègbólé ọ̀tọ̀. Ẹlẹ́gbẹ̀ẹ́ ìwé náà ní kó kí bí ẹ̀kú jẹ jẹ́ ń jù yìí. Ẹ lè tún fọṣọ, ṣé kò yẹ kó ọmọ fọṣọ? Òpònú tó yẹ kó dúró lé kó ọmọ sopó ìyàwó rẹ̀. Ìní ní ìsìta ló fẹ́ bọ́ sopó nìsín.
Bá sọ̀hún ọgbẹ́ sórí Ọbàtálá náà yìí.
Torí mo wò pé kì í fọṣọ yìí o.
Ó já wà ń bẹ̀, ó tó máa pa ọ wà á mú ọ dà pọ̀ mọ́wọ́ ẹrú tí ń bẹ nínú oko àgbàdo, yóò mú oko àgbàdo ro.
Ẹrú ọlọ. Ndé! Ndé!
Kíyè rẹ̀ ó sọ, ó yá ndé kó tẹ̀lé wọ́rọ́wọ́.
Òpònú. Wàá lọ ya aṣọ lọ́dọ̀ Ajíṣafẹ́, wọ́n náà wá ń pèrè ní nǹkan. Èso báyìí, èso báyìí, èso báyìí gọ́ọ́nú.
Tẹ̀lé ìyá ìlọ lọ́la.
Ẹ̀wọ̀n bó ti dẹ̀gbẹ́ bíi kíní tọ́tẹ́ yìí.
Èmi náà.
Àlọ́ ògiri òkò láàárọ̀ ìlàtọ̀gbọ́ àbúrò tí jẹ́ látọ́fà. Ẹ ti lẹ́yìn ọmọ tí ń lójú o. Ògún lákàrà yín ọ̀sìn gbogbo mọ́lẹ̀. Ẹ ṣàtìlẹ́yìn mi. Ṣàngó Olúkòso àyànná. Ẹ ṣàtìlẹ́yìn mi o. Ọkọ̀ ìrọ̀pọ̀ àìmọ́ bọ̀. Àdá ìrọ̀pọ̀ àìmọ́ délé o. Ẹ ṣàtìlẹ́yìn mi. Kí ojú kú dẹni àkọlẹ̀ bò. Kí ojú kú kó dọbẹ̀ ẹlẹ̀. Ọ̀sán gangan làkókò kó pàṣẹ lé Olódùmarè. Dandan tàìdán òní ni kò ní dọ̀la. Ojú kú yóò dọbẹ̀ ẹlẹ̀. Bẹ́ẹ̀ ni èmi ò kiri àlàpà ń mo dúró tìkanra tìkanra ń mo wò ó lùpì yóò sì kú. Àyúnre àbọ̀re adé afọlọ́gàràgà òòṣà ńjọ́ tó lóun ó dìde ogun wọn ní tó bá lọ re kò ní bọ̀ re. Ọgbọ́rúurú ẹbọ ó rú ó gbèrú ó tèrú kò pẹ́ kò jìnnà abánilárùṣẹ́gun.
Ṣẹ́gun là ń báni lẹ́yìn ọba àrìsà. Má sọ pé tó bá ṣe pé bí ìṣe tèmi ni. A kì í bòkú ewúrẹ́ gúdúgbẹ́ mi dánìkan kan ò dé rí èèwọ̀ òrìṣà. Àìbòkú àgùntàn kan bọ̀ lọ́jọ́ ibi dánìkan ò dé rí. Òní dandan níta idán. Ojú kú. Ikú pọ̀. Ikú pọ̀. Níjọ́ tí òjì ọ̀rọ̀ bá ti fojú kojú báyìí, ìjọ náà lẹ́wà ojú bàjẹ́. Bóòrì bá ti fojú kóòrùn gẹ̀rẹ̀gẹ̀ níyọ́. Ojú kú o, ojú kú o, ikú pọ̀ lónìí.
Ẹ wo, ẹ mọ̀ ìjà lonú méjì o. Nǹkan tí mo fẹ́ ká máa ṣe ni pé ká máa fi àdúrà ran ògiri àlàpà lọ, kó lọ re kó bọ̀ re ni o. Kí ni ìdùnnú àwọn aráàlú náà o.
Ojú kú ó lágbára.
Ẹ mọ̀ ìjà sọ báwọn, àdúrà ní ká fi máa ràn lọ́wọ́.
Yóò tiẹ̀ ṣẹ́gun nígbà tí ògiri àlàpà ti gbà láti lọ lè bá wa kojú ojú igbó. Ìṣẹ́gun ti dé bá wa ń lu ìka mọ́ yọ lókù kélédùà ó fún wa ń ṣẹ́gun.
Ẹnìkan ò ní bá dé lórí igúnnugún kó pa á, àìbádé lórí àkàlà á pa á, àìbá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀ onídẹ̀ẹ́rẹ́ á pa ó. Èmi ojú kú, mo ti wá jí ire lónìí o. Bó bá wù lú kán jíire àbùṣebùṣe, kémi sá ti jí ire ni. Mo làwọn ọmọ yìí wà.
Ẹ dákun.
Ń bọ̀ lẹ ti káwọn àgùntàn yìí wá.
Ẹ̀yin bàbá, àwa rìn káàkiri àárín ìlú, à ń jẹ, à ń jẹra, à ń jọlá, à ń jọlá kí láàrin ìlú la pàdé wọn. Bàbá ní gbèrè pàdé wọn la ní ká mọ kó wọn bọ̀ pé wọn ò wúlò bàbá.
Borí rẹ òkè, borí rẹ òkè. Ẹ̀yin pẹ̀lú mọ́. Ó yẹ gbéra aṣọ.
Bàbá ẹ dákun, ẹ ṣàánú mi, ìyàwó mi wà nù oyún.
Ìyàwó rẹ ṣe ṣe kí ni?
Ìyàwó mi wà nù oyún.
Ó ṣe lóyún ni. Ó yá wúkẹ́. Wúkẹ́. Ó má dà fún ọ láyé. Ìyàwó rẹ wà nù oyún. Ìyàwó rẹ wà nù oyún.
Má kú ọ, má kú ọ.
Ẹgbẹ́ sọ lọ́rùn ẹ̀. Ẹgbẹ́ sọ lọ́rùn ẹ̀.
Owó wèrè tó lè tó yẹ kó wẹ́wẹ́ ẹ̀ka tó mọ̀ lé kónú yìí.
Ẹ dúró. Wọ́n ní ní òtó wọ́n ní àfi wọ̀nyàn ní òtó wọ̀nyàn. Ọ̀ ń bú mi nu wo pé mi ò níyàwó. Mo gbẹ́jọ́ bí òtó ọ̀họ̀. Bóyá ẹgbẹ́ rẹ.
Ọjọ́ bẹ́ẹ̀ ẹjọ́ ìdílé wa.
Ǹlẹ́ o arákùnrin. Tani ọ́? Ó sì nà wọlé ni àbí o déédéé fira ẹ fún pé kíkú ó pa ọ́?
Èmi ló gírí àlàpà tó dúró tìkanra tìkanra tí n bá wólù ọ̀ ó sì parẹ́. Igbá ńlá ni mí ọba gbọ́mi gbọ́mi, kọ̀ọ̀kan ńlá ni mí ọba wọn lálẹ́ odò. Ajá mi lè sáré lọ mú mi dẹgbẹ́ oró wọlé kẹ́kọ̀ọ́ wọlé òní lọ́jọ́ ọkú rẹ̀ pé. Àlùkọ̀kọ̀ rẹ ti ń kábì tí ń ká kòkó. Oko di ẹ̀yìn yóò fàyà.
Ẹ ìpanumọ́ kó má dà fún ọ. A ọmọ pẹ̀lú ẹgbẹ́ náà mi ló wà ní. Ìwọ ògiri àlàpà bí kí wọ́n ṣe ń pè ọ́.
Bẹ́ẹ̀ni.
N ó wo ọkàn lẹ̀ lónìí.
Ó tó bẹ́ẹ̀, òní lọ́jọ́ ọkú rẹ̀ pèsè.
Ẹ fi hàn mí.
Òní dandan ta iná. Adigbẹ́nà kúgò ní sọjọ́ ọkú tiẹ̀ dọ́là. Ngbà máa pọ̀ ni.
Wọn ò mọ̀ pé ò ní nǹkan kan. Ẹ wọ́n ló ta mí bíi pé tanpẹ́pẹ́ ta yẹn. Wo mi gbanumọ́ abo ìjẹ́kábọ̀ wíjọ́. Gbanumọ́ àbàfẹ́kẹ́ ìjẹ́kábọ̀ fèrè fọ̀hún. Alánú fọ̀hún báyìí ní ti pẹ́pẹ́yẹ. Bí pẹ́pẹ́yẹ bá ti.
Lọ́kẹ́mbẹ́ Olùsíyè Àjànsíyè Ọ̀báransíyè tipẹ́tipẹ́ lọ́rẹ̀ mi gbẹ̀wúrẹ́ mi amú tiruntirun anárun kọ́ńtà kúkọ́ báwọn bá mi tiẹ̀ yọ kan gbá ìgbín òní mi tiẹ̀ kọ́ mọ́ kankan àwọn àlàkanlẹ̀ ń tó sùnmarè tápá pàṣẹ làwọn wọgbá àkànwọlẹ̀ ní tẹ̀kàn kápá rẹ̀ wọlé kẹsẹ̀ rẹ̀ wọlé. Bẹ́ẹ̀ ni kí n tó pa wọn sọ dáàbọ̀ ìgbẹ́fẹ́nu kan yọ Ikú dé ọgbọ́jọ́ kúnnù ọwọ́ bá ògúlù tún bọ́ọ̀nù omi.
Olùsọyè, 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 Olùsọyè lórúkọ tí ìfún jẹ́. Alànàkáyé, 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 alànàkáyé lórúkọ tí ẹ̀dọ̀ ń jẹ́ o. Omi tẹ́rẹ́ tó ti lé fẹsẹ̀ wá.
Ilẹ̀!
Lórúkọ tá à ń pè yìí àbí òṣèlú mọ́nìkà.
Ilẹ̀! Ilẹ̀ pẹpẹ! Ilẹ̀ ní kitikiti yìí.
Bàbá o. Bàbá o. Bàbá o. Àṣírí ọkàn gbọ́dọ̀ tọ́wọ́ ajá tú o.
Wọ́n ní má fọ̀pá tẹlẹ̀ ṣàwo nílé alára, mo fi ṣàwo nílé alára, wọn ò bá mi wí rárá. Wọ́n ní má fọ̀pá tẹlẹ̀ ṣàwo nílé ajérò, mo ti fi ṣàwo nílé ajérò, wọn ò bá mi wí rárá o. Wọ́n ní má fi kó dẹ́nu di ọmọ yẹ́bẹ́ yẹ́bẹ́, mo ti fi kó dẹ́nu di ọmọ yẹ́bẹ́ yẹ́bẹ́, wọn ò bá mi wí rárá. Wọ́n ní ogún ọmọdé wọn ò ní péjọ kọ́ máa fòrí dáná. Àwọn àgbà ṣàǹkàṣàǹkà lù wọn ò ní péjọ kọ́ fẹ́ yé díẹ̀ sọkù sọ́jà. Èmi jẹ́ yé díẹ̀ lẹ́ni o, gẹ̀gẹ̀gẹ̀ là gbé yé díẹ̀. Ha, ẹlẹ́mu lórúkọ tá à ń pè fá, ẹlẹ́mu lórúkọ tá à ń pè fá, ẹlẹ́mu lórúkọ tá à ń pè fá. Múnimúni là pèsè ọ̀dàrà, múnimúni là pèsè ọ̀dàrà. Àgbàlagbà amúni ní búri ara lórúkọ tá à ń pè yìnyín àmì òṣèré mọ̀nìkà. Gbogbo ẹni tó bá náà yín ṣẹ́ sí òun lẹ̀ yín jíṣẹ́ fún ògiri alápà ó wọlé tèmi ojú ikú, mo fẹ́ kẹ́ bá ń fara hàn.
Lórí.
Ẹmu èmi ni èmi ojú ikú.
Ilẹ̀ Ọ̀gá o.
Kó má dà fún ọ. Kó má dà fún ọ bí àràbà bá wọ́.
Àwọn kọ́lẹ̀ rí alákọ̀ọ́dẹ. Ilẹ̀.
Ó yá wó lulẹ̀.
Ìjẹ́ o. Ààrẹ ọ̀dọ́ tó gbàgbọ́sẹ̀ gbòǹgbò ní tálẹ̀ tálẹ̀ tiẹ̀ lẹ̀. Ìwọ́n ni wọ́n ti yé mọ́lẹ́mí òjìyàn. Wọ́n ní wọ́n jẹ́ ká mọ́lẹ́mí ọ̀jẹ́. Wọ́n ní jẹ̀lẹ̀ pàdòdò tí wọ́n gbóhùn òkú lálẹ́ ní ọ̀run mọ́lẹ́mí ọ̀jẹ́. Ẹ̀dọ́ jẹjẹjẹjẹ. Ó kù bí abẹ́rẹ́. Ewọ̀. Mọ́tàtú. Mọ́tàtú. Mọ́tàtú.
Wá wò ó.
Ipò níṣẹ́. Bí n bá rí ọmú lọ lóye, ìgbókù ẹ̀ lọ forí adé. Bẹ́ẹ̀ ni.
Èmi ò fẹ́ràn rẹ yíyẹ yíyílẹ̀ báyìí.
Èwo sà.
Wọ́n fi wọlé tuurutu.
Wo ikú ẹ̀ rèé. Ibà ẹ̀yin tó láyé ibà ibà kọ́dà ayé ibà ṣẹ̀dọ̀rùn ẹ̀ẹ́dí ojú mi ṣe àdáṣe ní ìmọ̀ ìbá ìwòyàn. Adigbẹ́dá kú ẹ̀sánjọ́ kú tiẹ̀ dọ̀la ó ń dandan ta idán gbà. Yanyan tán.
Irọ́.
Yanyan tán ikú pa. Bẹ́ẹ̀ nílẹ̀ ilẹ̀ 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 ilẹ̀.
Ọbàtálá o, Ọbàtálá, ọba takuntakun ló
Wọ́n ní bí ọ.
Ó yá o, ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, Álímì lórúkọ tí ìwọ lẹ̀ ń jẹ́. Olóòní báyọ̀ kan jẹ, kò báyọ̀ kan bó, kò tún padà lẹ́yìn onítàn kìí ṣe. Èṣù náà ló ògiri òkú wùmí, ẹ kọ́ àwọn kìíní ìwọlé. Ẹ sì bí ọ. Èṣù náà ló ògiri òkú, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ìṣẹ̀jẹ̀. Kò ń ṣèmi o, ògiri àlàpà ló wọlé tọ̀ ẹ wá o. Òun rèé o, kòkòrò ẹ rèé o. Èṣù ọ̀sá ló gbé mo pè ẹ́ o, kó wá jẹ́ mi níhò tèmi. Yeye ọmọ ní pọmọ ìrùkẹ̀rẹ̀ ní pọmọ Ọ̀rúnmìlà. Àwọn agbẹ́mi ní wọlé ẹja, àwọn apàjùbà ní balẹ̀ àparò ó jẹ́ olùgbòǹgbò tí í ṣọkọ̀ ògúlùtù. Adé fún ìlẹ̀ṣẹ̀ ọ̀gẹ̀dẹ̀ èyí tó kọ́lé kan sóde ayé tó kọ́ kan sóde ọ̀run. Ó ní àgbò gìrìṣà lè bá ń wó tòde ọ̀run, èmi tójú ikú ni kó bá ń wó tòde ọ̀run, kò fi tilé ayé lẹ̀ fún mi. Ìwọ ògiri àlàpà àgbò gìrìṣà rèé bá wọlé òde ayé kó fi tilé lẹ̀ fún òní náà ló ráyé mọ́ o.
Ewo sà.
Èmi lórí mọ́.
Òtúà. Irọ́ ewọ̀.
Bẹ́ẹ̀ ni abẹ́rẹ́ kan yìí kọ́ ohun aṣọ kọ̀ọ̀kan yìí odò.
Yé.
Òkò tá a bá sọ mọ́ pẹ̀lọ́pẹ́ sọ bó o ṣe ní ni mo ní.
Ewọ̀ irọ́.
Ìmọ̀nìrán. Tájábọ́ fún ọ tó yẹ kí nọ́mbà ẹ̀ wọ́gbò. Olúbíkì ló kọ́ jáwé ọ̀sán ìbíkì ló kọ́ wọgbò wọ́n gbà. Gbà. Ìhà yìí ni kú rẹ wà. Ìhà yìí ni. Bẹ́ẹ̀ni, báwo bá mi àmì.
Bá mi àmì kan lògbòlògbò díẹ̀. Ẹ máa gbà mí. Ẹ̀gbin máa ń jalè mi. Èmi ẹ̀yọ́ ọmọ yìí náà. Ẹ wá bá ń palẹ̀ mọ́ ọ̀dọ̀tí tó wà níbí. Ẹ bá ń kó kúrò. Túra mú nìjẹun.
Tó ẹ̀yin olóyè, ṣé Elédùmarè wá fọ́ lẹ́rán púpọ̀ lórí ọ̀rọ̀ Olúwa báyìí? Àbí ògiri àlàpà tó sì jánu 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 ní gbàgede mi bí yìí pé òun ó mú orí ojú kú burúkú olójú kàǹtàkàǹtà ń wá táwa lọ dẹ́mi ẹ̀ légbodò báwọn.
Ọkọ ìlú,
Ó mà ṣe o.
ọkọ ìlú, Elédùà ò ní fọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ ìlú wa yìí.
Ó bá mi
Àṣẹ, àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Ọkọ ìlú, ẹni àbá kúkú lè dámú Elédùwà là á bẹ̀ sí, Elédùwà ò sì ní fọwọ́ lẹ́rán lérí ọ̀rọ̀ ìlú wa.
Elédùà.
Àṣẹ, àṣẹ. Ọkọ ìlú, Olódùmarè ò mọ̀ ní fọwọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ ìlú wa yìí, nítorí ọ̀rọ̀ ìlú wa yìí síbálásìbolo tí ọkùnrin ojú ikú ìwà kó wa sí yìí, Ọlọ́run ó ṣẹ́gun fún àjọ kan. Gbogbo ogun wa tá à ń wo ìmọ̀ mọ̀ pé Olódùmarè ó gbé mi jọ kan.
Àṣẹ.
Tí arọ́ sì tún tẹrú tọmọ o.
Ìdákẹ́.
Ta ni?
Ayé ìjẹta dídá yẹn aláìlójútì. Ọwọ́ lójútì lọ jẹ́ balógun. Ìní ṣe wá sí bálásìbolo, o sì jókòó bí ẹ bá sì ń pè ọ ní balógun níbọ̀, ìwọ náà máa ràn yẹ, ọ máa ràn yẹ.
Oyè ilé bàbá mi ni.
Nìkẹ́ni.
Ẹ̀yin ẹ̀sà, bá a bá ṣẹ̀ra wa tẹ́lẹ̀, ẹ jẹ́ àsọ o, nítorí balógun tèmi jẹ àṣẹ̀ṣẹ̀dé kúrú náà, òun tẹ̀ kán náà o. Tí ọba di àgàdàgbà tán, ipa ọ̀bẹ ọ̀ka o. Ṣé ẹ ríru ètò délẹ̀ yìí, ó ti dògún. Balógun tèmi sì rè, báwọn ọmọ bá jalè láàrin ìlú, bí wọ́n bá ṣe pátá ká ṣe wọ́n rọ̀ kí ìlú òtúbà kó tùsẹ̀ ká bọ̀rọ̀ ọmọ kankan tí ó ṣèjẹ̀gbọ̀n tàbí kó ní ọ̀wá àjàlù. Kìí ṣe bí kí wọ́n á lọ dojú kọ ogun ńlá báyìí.
Ẹ ìwà gbé gbogbo ẹnu yẹn dákẹ́. Àbí kí n la ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kẹ́ ni tó jọmọ́ ọ̀rọ̀ ariwo ni. Àní bá ṣe wọ́n ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ojú kú. Bá ṣe wọ́n ọ̀nà àbáyọ sọ̀rọ̀ ojú kú, ẹ̀ wá tó ń pariwo mọ́ra yín. Kí lọ́nà àbáyọ ẹ wọ ẹsẹ̀ mi.
Ọkọ ìlú, bó ti rí ni mo sọ fún yín, ẹ fọkàn yín balẹ̀.
Ọ̀gílẹ́jẹ̀
Láti ọjọ́ tí Elédùmarè ti dá ogun ló ti dá ní tí ó sì ṣe ogun náà. Ẹ wojú ikú bó ti wà bí mo ti sọ fún yín, agbára ẹ̀dá dárí hunrun kankan ọ̀ka, nítorí ibi tó ti lọ rèé sagbára ni. Àwọn lọ gbàgbára níbi tí tígbìn ti pẹnu. Ṣùgbọ́n ẹ wá wò ó, àwọn tí wọ́n dẹ̀ sí àwọn ìṣe èèyàn adarí hunrun, àlùjànnú làwọn irúnmọlẹ̀ ni wọ́n. Tí a bá ní àjẹ́ ń najú irúnmọlẹ̀ ń ràn yẹ gbọ́ kẹ́ni ẹlẹ́yẹ fẹ́ẹ́fẹ́ bọ́ra sí. Èmi nu ọ̀kà kòkè tí kaniláyà bí àríyá, ẹ fọkàn yín balẹ̀. Èmi ọ̀kà kòkè tí kaniláyà bí àríyá, wọ́n ṣẹ́gun fún yín. Nígbà tí dọ́dọ̀ mi ogun ti sẹ́nu. Ọ̀dọ̀ bọ́gilẹ́jẹ̀ la wa. Ẹ ti dọ́dọ̀ bọ́gilẹ́jẹ̀, ikú tí pa ní àlùjànnú yẹn tí dánimọ́lẹ̀ láì fọwọ́ gan ni inú ilé ló ti dúró títí ń pa wọ́n lógun. Kúrú kẹrẹ pé gbèjé yẹn kùtùkùtù.
Ọkọ ìlú, èmi ò bá mú ẹ̀kan wá.
sáwò
Bóyá ká farapamọ́ hàn yín kí gbogbo kíní kó fi rọlẹ̀, tó bá rọlẹ̀ ká sì padà lù.
òtọ́rọ̀ ló sí lọ́mọ yìí sì sọ o, ọ̀gílẹ́jẹ̀ ẹ kúkú fara pamọ́ sọ́dọ̀ rẹ nítorí ọkàn wọ́ balẹ̀ fa kí nǹkan má ti dùn kẹ́ni, ẹ̀rù ó ti bà wá, àyàwó ti já tó ti làkàrà, ó sì àfẹ́ polú rẹ̀ dọ́dọ̀ kẹ́ni burúkú o.
Èyí ṣe àgbáyé sọ̀rọ̀ bí èwe, ẹ má ṣe bí ojo, ọmọ akin ò gbọ́dọ̀ sójú. Ẹ̀yin wá ní àgbọ́kànlé àwọn ìlú ìgbà tó ẹ̀yin olórí ìlú, ẹ̀yin bíi baálé àti ìjòyè, tẹ́ ẹ bá wá fi ìlú lẹ̀, ta ni ó kù náà lù náà. Ẹ máa lọ, ẹ máa lọ,
Ọkọ ìlú, ẹjẹ́ á máa lọ, ẹjẹ́ á lọ.
Ó sì ní ká mọ́ sùn bí.
ẹ fọkàn yín balẹ̀. Àní ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Ẹjẹ́ á lọ. Ó ti fi alọ́kànbalẹ̀, ẹjẹ́ á lọ.
Ọmọ sí o, ọmọ sí o. Ètò ṣe àwòdì gbòdògbò tí dẹ́kun ẹ̀rín rí. Wọ́n ṣe gúnugún yóò wo gbogbo mórí ẹni yìí. Wọ́n bí ṣe gúnugún yóò wo gbogbo mórí ẹyin ni. Tó lórí ìlú fi wá dàbí ọ̀dẹ̀. Òpònú olóyè náà lóun ọmọ gbé lọ́dọ̀ mi. Sí ọ. Yóò láwo kése.
Bọ́ọ̀lọ́láwọ́ afáyàfá níjù. Bọ́ọ̀lọ́láwọ́ afáyàfá níjù. Akọ́dá ayé ìbà o. Aṣẹ̀dá ayé ìbà. Ilẹ̀ ẹlẹ́ ọ̀gẹ́rẹ́rẹ́ afọkọ́yẹrí. Alápòkà òlólóhùn gbẹ̀du dàsẹ́dẹ̀pinnu tí gbé ní mèbí kàlùkàlù. Ọjẹ́ gbígbẹ mọ́ hùkọ́, ọjẹ́ tútù mọ́ bí, ọjẹ́ egun ọ̀dàlẹ̀ jẹ́ egun èké. Ilẹ̀ má jẹ́ egun ọ̀mẹ́lẹ̀ sí o, má ti gbé mímì, ó sì tún kú ọjọ́ púpọ̀ tí wọ́n lò. Ẹ̀yin ìyá mi ìsọ̀rọ̀ mọ̀nìkà. Apanimọ̀wágún olókìkí òru afa ìfúnni ládìí ẹsẹ̀ gbódìdí ẹran pàjẹ́ lọ́wọ́ ẹni. Ẹ má gbàrú kankan tí ọ̀dà lọ́wọ́ mi o. Àtótó arére pàkó yí bàbá mọ̀ngànà. Bójò bá ń rọ̀ cẹ̀cẹ̀, ẹyẹ oko wọn ìké, ẹyẹkẹyẹ mọ̀ kémọ̀ ẹyẹ àjẹgbòde. Ẹyẹkẹyẹ mọ̀ kémọ̀ ẹyẹ àjẹgbòdẹ̀dẹ̀. Àdá òkè ní ké pálápolo tí gbogbo ẹyẹ oko fi gbẹ́nu dúró. Wọn ọ̀rẹ́ni tí ń relé alára kó kí ewé gbolú ọmọ wọn lé alára. Wọn ò rí yẹn tí ń rẹ̀ jìgbòròkò kó kí òsátàlà bí ọmọ ọlọ́dẹ jìgbòròkò kó kí egúngún bí iye ọmọ ọlọ́kan dàgbòdà ifákàdédé rẹ sírí tí yẹrí ọdẹ lóko ọmọ fọ̀fọ̀ tí fọ lídò lẹ́gùn ọjọ́ agbólùsílẹ̀ la òrè eégún èyí lọ́mọ arọ́pọ́n ńlá jíjú ẹlọ́bọ̀rà ọ̀pá ńláńlá ni wọ́n fi lùgbẹ̀dù àyàn faraba. Ọlọ́run lùpèsè ẹnìkan òjò ọmọdé ń tòde kúrelé, àgbààgbà ń tòde kúrelé, ọmọdé ń jó wọléwọlé, àwọn àgbà fọ̀ kọ́ ọ̀gẹ̀rẹ̀ balẹ̀. Ọlágbókun ooo, àkọ́kọ́ rẹ̀ rèé o. Ọlágbókun ooo, mo pè ọ́ lẹ́ẹ̀kẹ́ni, mo pè ọ́ lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta rèé o. Ẹ̀mẹ́ta là á pòkú pókó, bá a bá pòkú pókó aláyè yẹn ní dà. Ọlágbókun ooo. Ọ̀sẹ̀ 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 ẹ Ọlágbókun.
Kàásì.
Orí ọba nídìí obìnrin jẹ́ kúmólú, obìnrin tó bá sì jẹ́ kúmólú a jẹ́ pé ikú ti má kọ nílé wọn lọ ní. Baálẹ̀ lu Ayédáadé lọ́wọ́ mọ̀ sá kíjokíjo dọ́dọ̀ mi ní tìtorí ọmọkùnrin kan àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀. Ojú ikú ni wọ́n pè. Ojú ikú ó ti fẹ́ jẹ́ kí ọba forí ẹwà kún gbàgede, ó ti pòlú wọn síbálá síbolo. Ojú ikú ti dàlú wọn láàmú, ó ti mọ́ba sígbèkùn, ó ti kọ́ wọn lù lẹ́rú. Ìgbà tí bàbá ìwà dọ́dọ̀ mi, mo wá sọ fojú ikú, mo ní eléyìí tó ń ṣe, o ti ń ta sí agẹrẹ, o ti déwájú èmi bọ́gi lẹ́jẹ̀, bó bá ti déwájú èmi bọ́gi lẹ́jẹ̀, Ọlágbókun ló ń bù ó ní ta ní jọ́ Ọlágbókun. Mo ní agbára ẹnìkan kan ọba ká ọ, agbára Ọlágbókun ọ̀ka ọ, kódà Ọlágbùkí aya rẹ̀ ìṣẹ́gbẹ́ rẹ̀, ó ní ta ní jọ́ Ọlágbókun, ta ní jọ́ Ọlágbùkí aya rẹ̀. Mo ní Ọlágbókun, Ọlágbùkí aya rẹ̀, àwọn ni wọ́n ń gbé lágbèdè méjì ayé òun ọ̀run. Ó ní kò sẹ́ni tí jẹ́ bẹ́ẹ̀, ó ní ọlágbára yín ò lè ká. Mo ní eléyìí ti kọjá ayé rẹ̀, ìdí náà tí mo wá sọ́dọ̀ rẹ̀.
Òròmọdìrì ọmọ àwòdì ni ìyá rẹ̀ ló má sà.
Ìyá ẹ̀tọ́ máa sọ̀rọ̀ ní fàṣà sí láéláé.
Kí wọ́n á ní ká ṣe?
Mo fẹ́ kó kú bí agbẹ́tàṣe kú tó ń tò gbódóró. Mo fẹ́ kí ojú kú ó kú bí àgbòsẹ́ kú tó ń ti rọ̀rùn ẹ lọ́rùn. Ọlágbókun, mo fẹ́ kó ṣe kíákíá gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Mo fi fún ojú ikú pé kí lámilámi rí ọ̀ṣọ́ omi lákọ́mọ́ bá a láró. Mo ní kí náà yànnà yàn rí ọ̀ṣọ́ yànnà kọ́mọ́ bá a nẹni ọba. Jímẹ̀rì ojú ikú kò sọ gígùn, ó ti gungi alárí, ó fi gẹ̀rígẹ̀rí ayé sọ́ọ̀lẹ̀ lẹ́gàn.
Ẹ̀rọ kù bí tí mo bẹ̀rẹ̀ nù. Mẹ́bí jẹ́jẹ́ mi mò ń lọ, kí ló dé tẹ́ ní bọ́ àyín?
Sọ́kò òyà ni. Àbọ̀ kí wa. Àbọ̀ ọ̀dá wa mọ̀.
Àbọ̀ ọ̀dá yẹn mọ̀.
Bọ́ àyè.
Yé! Ìgúnnugúnú mi àwọn orí kẹ̀kẹ́ ìkẹ́kẹ́ ìkẹ́kẹ́ àkàlàmọ̀gò ní mi àbí gẹ́gẹ́ lọ́rùn, àbí gẹ́gẹ́ lọ́rùn. Tani gorí ajá mi tó ń gé mọ́ gbó igbó igbó igbó. Tani gorí àgbò mi tí ń jẹ́gbò mi ọmọ ẹ̀kan ìgbẹ̀gbẹ̀ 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 ìgbẹ̀gbẹ̀. Tani gorí àgùkọ mi tó jẹ́ ọmọ ẹ̀kan.
Irúnmọlẹ̀ Ajégúnjẹrẹ.
Arábìnrin, orí mi ní àbá ọmọ mi torí pé ní tí ọmọ ní báyìí náà ní fi ní ṣe èmi ní ikú tí kú mọ́ lóorùn kiri wọn òkè àgẹ̀ṣẹ́ tí dẹ́rù bọ́ mọ́ ojú.
Irúnmọlẹ̀.
Èmi kọlùkọlù bí lálẹ́ àṣẹ nípa mi àbò oníṣìmí ẹni òru òru jẹ̀ngbọ̀n tá ń pẹ́pẹ́ tamọ́lábí agbáriwo àpòjù ẹrù ní méjì fi mọ́ dùgbẹ́ dùgbẹ́. Eba mọ̀ ń bọ̀ nìdí.
Bàbá ní bàbá.
Ọ̀dà àbá. Irúmọlẹ̀.
Ajégúnjẹ ilé náà lọ.
Yóò lọ lẹ́nu ìjà. Ọ̀dà àbá.
Tegutegun.
Irúmọlẹ̀.
Irú tegutegun. Ìtura ìtura. Irúmọlẹ̀. Irú irú. Irúmọlẹ̀. Irúmọlẹ̀. Irúmọlẹ̀.
Baálé mi, bó ti rí nù o.
Àwọn ọmọ adarí wọn tí ipa wọn bá ká ọ ni bí wọn ò ti ṣe tí wọn sì fi jẹ lọ náà nù. Àwọn tó kù ńkọ́, ṣe bó o ti pa wọ́n?
Wọ́n ti sá lọ, baálé mi.
Wọ́n sá lọ. Bó ni wọ́n sá lọ?
Bàbá mi! Bàbá mi! Bàbá! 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 Bàbá, wọ́n ti parọ́ mọ́lẹ̀ o. Wọ́n ti parọ́ mọ́lẹ̀ bàbá mi o.
Wọ́n ti parọ́ mọ́lẹ̀.
Wọ́n ti parọ́ mọ́lẹ̀.
Àwọn ilé kù ọ̀rọ̀ ni o.
À ń lọ. Làwọn lọ, àtún lọ. Àwọn aráàlú ẹlẹ́kùnrin ti parọ́ mọ́lẹ̀. Bàbá mi! Ẹ̀rọ! Ẹ̀rọ!
Wọ́n parọ́ mọ́lẹ̀.
Wọ́n ti parọ́ mọ́lẹ̀.
Wọ́n parọ́ mọ́lẹ̀.
Wọ́n ti parọ́ mọ́lẹ̀ bàbá.
Wọ́n parọ́ mọ́lẹ̀. Àwọn aráàlú
Elékùrọ́.
Elékùrọ́ ló parọ́ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá mi.
Ẹ̀yin kò burú. Bí iṣẹ́ ò bá pẹ́rẹ́ nìkan ìpẹ́ṣẹ́, wọn ó tẹ̀yìn gbẹ́rùrù gbogbo wọn pátápátá látòrí baálẹ̀ wọn títí dé gbogbo ẹni. Ẹ lọ kó àwọn ẹ̀ṣọ́ yòókù ẹni kan bá mi hàn yín.
Ó ti ṣiṣẹ́.
Ẹ̀yin ìlú ẹlẹ́kùn ẹ ti dára, ẹgbẹ́ ẹgbẹ́.
Èmi mà ní èmi ojú ikú ojú kọrọrọ ó pàkẹjẹ idà mi rorò ó pàkó èmi akọni tí kú rọpa ní àràmàkà tí dúró gogo tí méje yẹ èmi akọ òkò tí ń tẹnu bọ́jọ́ omi tútù tí ń jó ní fàìfàì ayayayaya o. Ẹyin tí ó kú ó pọ̀.
Wọ́n tún wá ń lérí lórí ìwà tí wọ́n wù tó burúkú jù. Aya mi,
Bó baálé mi.
Àwọn àti ìgbín àti ọ̀gà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta fi àyàfà. Ìdí ni orú àwọn wà, bẹ́ẹ̀ ni ọ̀gá ń fi tiẹ̀ gba ọ̀pọ̀lọpọ̀ àwọ̀. Itọ́ ọ̀gbìn ò lè pa wọn, bẹ́ẹ̀ ni abíyá wọn kò lè mú ìgbín mọ́lẹ̀. Tí ọ̀gá bá kéńgbó, bẹ́ẹ̀ ni alàsàsà ọ̀run Ṣàngó gbà, èyí tí ẹgbàá yìí bá wí ilẹ̀ gbà ọ̀run ọgbà. Àṣírí oníyẹ̀fun kò bolójú afẹ́fẹ́ wo, atẹ́gùn tó gbé kẹ̀tẹ̀pẹ́ ògìnì dandan ní kìlọ̀ fún oníyẹ̀fun. Ó ní ó fura ilẹ̀ lọ yìí. Aya mi, mo ní ìpàdé kan báyìí ní agbede méjì ayé wọn ọ̀run.
Ó baálé mi.
Nígbà tí n bá dé, màá dá sí eré àfún wa. Ó dìgbà.
Ẹ pariwo.
Bàbá, ẹ ṣàánú wa.
Ẹ gbé gbogbo ẹnu yín sàn.
Rèé bá ń jọrẹ wa. Ó yá dákẹ́, ó di wẹ́lò. Ìwọ tún débìlà. Kó má jà fún yín láyé. Mọ̀mọ́ báyìí ni. Abẹ́rẹ́ pé lóògùn mádàrí kankan ni. Èmi ni mádàrí kan. Ilé ẹkú lẹ́wà yìí o. Ẹ bá pariwo, wọ́n pa yín báyìí. Ìdí ẹ̀ tí mo fi dẹ́yìn péréte yìí sí ní kí n béèrè. Ẹ jẹ́wọ́, ta ni ó pa irúnmọlẹ̀ ọ̀kan ṣoṣo mi?
Adíjẹ́rú mọ̀lẹ́ bàbá àdàbọ̀.
Ọmọ
Orí wa burú o. Orí wa burú o.
Ta ni jẹ́rúmọlẹ̀? Ọmọ ojú kúlẹ̀ yìí ò mọ̀. Lódodo lódodo ni gbogbo yín lè dìtẹ̀ mi.
Kò sí kankan tó yà á lẹ̀. Àmọ́ èyí ti débi o, wọn ò pa yín. Nǹkan mo fẹ́ béèrè rèé, ẹ sì rẹ́sìn fi. Ẹ̀yin wo mi.
Bàbá o.
Sórí àwọn kinní burúkú yìí, ọ wà kó wọn báyìí, ẹ lọ dà wọ́n pọ̀ mọ́ wọn ẹrú. Ìyún kékeré o, wọn ò gbọ́dọ̀ jẹun fóṣù pa mẹ́ta.
Àánú lẹ rí gbà, àánú ẹ máa hó, ẹ máa yọ̀.
Wọ́n bá gbọ́ nǹkan kan lẹ́nu yín, wọ́n ní kọ́ lọ bẹ́ orí yín fógun mi. Bóyá ń jẹ́.
Ọ̀yá ẹ̀sọ́ lágbàlá ẹ̀sọ́.
Ẹ lọ rẹ roko su.
Ìlú elékùrọ̀, ìlú elékùrọ̀, èmi ni àìfinipe ní àìfèyànpèyàn tí mara oko sábà jẹ́wọ́ lù. Èmi ojú kú, ẹ jẹ́ bí mo ṣe ní àbẹ́ ẹni bí mo rìn. Ẹ rò pé ojú tó fóun mo yọ mo fi ṣoògùn ní. Sẹ́yìn ti fi dindi ẹni jóògùn rí ni. Ẹ báyàwó lé ẹ ṣé ẹ báyàwó lé ẹdìyẹ rí ni. Mo pa ìyàwó, mo pa ọmọ, mo fi jóògùn kí n lè jẹ́ èèyàn. Ẹ̀yin wá ní ẹ pa irúnmọlẹ̀ mi, ọ̀yẹ́ ẹ̀ ríran wò. Mo bá wọn.
Ariwo yín pọ̀, aláriwo yín pọ̀, wèrè níyìn ní ariwo yín pọ̀.
Ìyá o, arákùnrin Daniel. Daniel o, yóò.
Tó sọ̀rọ̀ àjẹ bí àpáta tí ẹnikẹ́ni ò lè darí sọ.
Bẹ́ẹ̀ ni àpáta ríra ayé ni mí, kò sí bàbá ẹni tí ó darí sọ mí. Wò mí.
Èmi ń fọ́ àpáta lọ. Sí bí àpáta ṣe ń fọ́, èmi máa ń fọ́ kú, mo máa ń fọ́ lù.
Ẹ̀jẹ̀ bí ọ̀run ni wọ́n ti ń fọ́.
Wàá fọ́ tayé náà.
Táyé yóò ṣe é fọ́.
Wàá fọ́ tayé.
Èmi ni òjò wẹ́líwẹ́lí tí dààmú onílé tí dààmú àlejò. Ẹni fẹ́ kú ò wá. Wò mí, wọ́n pa ọ́, wọ́n wà á máa kọ́ wọn ẹran wọn mi lọ.
Òótọ́, òbírí akitipo, òbírí akitipo, àlùjọ lórí ẹlẹ́bọ̀ òjò ẹlẹ́kùn. Ó sàkíjẹ ọjọ́ kó tó mú jẹ. Òbírí alágídí o, òbírí alágídí yàrá òdìbò orúkọ àkọ́kọ́ àbàmì ẹranko burúkú tí jẹ́ bẹ̀rẹ̀ òkú. Àtàrí ìṣẹ̀kọ̀jú ayé kọjú
Ikú ò gbẹ́mí ẹ lọ́jọ́. Wo mi dáńkọ́, mo mọrúkọ kú, èyí sì mọrúkọ àrùn. Ó gbọ́ pé jẹ́nìjẹ́nì lórúkọ tó ń pe kú ni. Àròjìgbà lórúkọ tó ń pàrùn. Àjàgá ìjàgá tó tọ̀run ràn wá sílé ayé, òun lórúkọ tó ń pè sùn ọ̀dàrà. Ẹlẹ́mù lórúkọ tó ń pè báwọn, ẹlẹ́mù lórúkọ tó ń pè báwọn. Múnimúni là ń pè sùn ọ̀dàrà, múnimúni là ń pè sùn ọ̀dàrà. Àgbàlagbà amúni ní gúrègúrè ara lórúkọ tó ń pè yìnyín mi. Ó yá ẹjẹ́ kápá. Ṣẹ́gun!
Èmi ọ̀run mélòó kò ní ìlú lọ. Ẹkún ní ẹdínlẹ, oró ní ẹgbọ̀nà, ọ̀sìn wẹ́rẹ́ làwọn ojúṣe, ọ̀sẹ̀ ọ̀rẹ́ láwẹ́rà. Ọ̀làyíwọlá bàbá fani níjọ́ ogun gbọ́dọ̀ làkùkọ ń dájọ́. Mo pe ilẹ̀ ọlọ́gẹ̀rẹ̀ afọ́fẹ́ yẹlẹ lọ́pọ̀ tìkà. Ìjẹ́ gbígbẹ kì í wúkọ́, ìjẹ́ tútù kì í bí ó gán ní òlùlù lóhùn dàdú dàsẹ́ ètò tí jẹ́ níbi tí.
Ó tó, wọ́n ní kẹ́ má fọ̀ pàtẹ́lẹ̀ sáwọ́ nílé alára, mo fi sáwọ́ nílé alára, wọn ò bá mi wí. Wọ́n ní má fọ̀ pàtẹ́lẹ̀ sáwọ́ nílé ajérò, mo fi sáwọ́ nílé ajérò, wọn ò bá mi wí. Wọ́n ní ogún ọmọdé ò ní péjọ kán máa fò dídáná, àwọn àgbà ṣàǹkàṣàǹkà ló ò ní péjọ kán fẹ́ yẹn ẹ̀dìyẹ sọ̀kò sọ́jà. Gẹ́gẹ́gẹ́ báyìí lòun aláàtàkùn ilé mímí ní àjànàkú ọ̀rọ̀ bìbì wọlùkì mọ́lẹ̀ bí ẹ̀bì.
Ẹnì kankan ò lè kápá. Èèyàn kan wá dé, wá ní wọn ẹbọra òde ọ̀run, wọ́n máa fẹ́ ràn mí yílẹ̀ tí n bá dọ́gbọ́n. Ọmọdé bá gbọ́ngbọ́n kúkú lẹ́rùn, ìyá ẹ̀ náà gbọ́ngbọ́n ṣíṣe sípadò. Ẹ jẹ́ n wá sinmi báyìí. Kí n wá mọ kàyéfì tá a fi ṣe.
Kò síbi kankan tó ń lọ, ọmọdé èrè òmùgún ń pè lẹ́fọ̀ọ́ ni. Ó níbi kankan tó ń lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọ́n fún yín ní ibi ẹni kẹ́rì fi rọ́pò mi, ẹ̀yìn ọ̀dà èmi.
Edidi ẹni fi rọ́pò kíni?
Ẹ̀yin fi rọ́pò èmi.
Ẹni tó bá da fánù gan-an báyìí láfikò. Ìwọ tó da fánù, ìwọ gángan ọ̀hún ni láfikò.
Ẹ dákun.
Kò sí tá a fẹ́ ṣe ju pé kájọ máa lọ lọ. Láfikò.
Ẹni tó bá jọ lójú mọ̀rẹ̀ lọ kìí dà, tó bá jọ lójú mọ̀rẹ̀ lọ kìí dà. Ibi tó bá náwó bẹ́ẹ̀ báyìí. Kúlẹ̀! Ìjọba pẹ̀lú irin làárẹ̀ sí rí. Ìjọba pẹ̀lú adágún rẹ̀ làárẹ̀ tí ó sì rè. Ìjọba bá pẹ̀lú omi ọ̀tún làárẹ̀ tí òjò wẹ́líwẹ́lí èjì ó. Wọ́n pẹ̀lú èjì èjì ó. Èjì ó èjì ó.
Báwo lè
Bàbá o.
ọkọ ìlú.
Ọmọ ṣe mi.
Ẹ tún wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dààmú wa. Ẹ bẹ́ẹ̀ ti ráwọn èèyàn sí mi, wọ́n sì ti mú nǹkan ẹ̀mọ́ wa. Kò yẹ kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ tó dára yín láàmú wa, ọkọ ìlú.
Èmi náà tún gbọ́dọ̀ wàá má wàá yọjú sí ọ.
Bí mo sọ fún yín jọ̀ ngànà, mo ní ẹni tẹ́lẹ̀dùmarè ò lè mú, Elédùmarè ò tí ì dá. Bàbá mi ò sì ní dálúwa rẹ̀. Ojú ikú, ṣe ẹ wá rí ntọ́gbẹ̀yìn ojú ikú? Ẹ wá wò, eégún ojú ikú kan ò tún sẹ́nu òlu yìí mọ́. Mo sọ fún yín pé ntọ́ bá jọ ńlá fi wé ohun epo ẹ̀pà lọ́jọ́ pósí ẹ̀lírí adigbọ́nàkùn lọ́jọ́ mi ahun ọ̀kẹ́rẹ́ jọ kún ológìnní jògbó àdán ọ̀yàtọ̀ sóbẹ̀ láàjẹ. Ntọ́ bá jọ ohun báyìí náà la fi máa wé ohun. Ẹ̀yin bí ẹni bá sì kọrin ọ̀kan tẹ̀ fún kan. Ṣe é rí wípé àwọn arúnmọlẹ̀ wọ́n gbà forí balẹ̀ ojú ikú, ojú ikú tẹ̀ fáwọn arúnmọlẹ̀.
Bẹ́ẹ̀
Abala méjì làwọn wọn, ipa ẹnìkan kan ò sì ká wọn, kò sí tí wọn ò lè mú. Àwọn wá látàgbede méjì ayé òun ọ̀run ni.
Mo wí bẹ́ẹ̀ náà.
Ẹ fọkàn balẹ̀, ẹ wà á ní rí bínú ìlú yín mọ́, ire ló kù tẹ́ ẹ máa rí.
tí ẹ bá ṣe pé ọlá àwọn alálẹ̀ ọpẹ́lọpẹ́ yín, ojúkú nígbà tó mú ọkọ̀ lù báyìí tó gbà wọn báyìí, tó kì mí bí ẹ ń kí bàrà báyìí. A dúpẹ́ lọ́wọ́ yín.
Kò wá sí kòsógun lẹ̀ mọ́kìkì ọ̀rọ̀ ló kù lọ ti lọ ọ̀dà fìyẹ́yìn tó gún fi sọ.
O ṣeun, o ṣeun, mo jẹ́rìí.
Gbogbo ń tọ́sẹ̀ lẹ́hìn ara àwọn tẹ́ tó fi rí pìtàn kọjú ọyún ò lè bá a dálẹ́ ni ṣe é ti gbọ́.
Bọ́kìlẹ́jẹ̀ nǹkan gbọ́ o bí ògiri àlàpà náà wọ́n ṣe janu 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 nú àgbàlá mi nu mo ti wọ́kọ̀ pé ipá rẹ̀ ó sì ka ojú kú báyìí.
Èmi ìlérí èèwọ̀ mi lò ní ìlérí. Àgbà tó bá lómi nínú kan ò ní pariwo, àgbófìfo ní máa pariwo. Ẹ wo ifá yín ló sì wà jáde lónìí, ifá tó jáde lónìí ifá yín ni.
Tó wí.
Ó ní pẹpẹ ní sáwó lé, ìgbà sọ̀rọ̀ ní sáwó òde, alápàǹdẹ̀dẹ̀ lọ́kọ́lé rẹ̀ ságbede méjì ayé òun ọ̀run kò fi kan mi bẹ́ẹ̀ ní òfin kan kì. Ọwọ́ akọjú rẹ̀ sógìdó, ń wo ọmọ aráyé lójúlójú, ń wo Elédùmarè lẹ́nu lẹ́nu. Ààyè òye sẹ́lú ni ẹ ṣe pápọ̀n tí sọmọ bíbí inú ìṣòro ọ̀fẹ́ ń fẹ̀. Bàbá filẹ̀ léńjẹ léńjẹ, ìyá filẹ̀ léńjẹ léńjẹ. Òye solú ọmọ dídá owó kò mọ títẹ̀ ẹlẹ̀ kò mọ kára ẹbọ ní híha. Ń kàn kó wọn wá kó wọn rò lẹ̀ lọ rẹpẹtẹ. Òye solú wò ló bá bú ẹkún. Ó ní sómi ni wọ́n kọ́kọ́ ta á lẹ̀ ní òun ọmọ. Ẹ̀yin ìṣòro ọ̀pẹ, ẹ wá bá wa tọrọ yìí ṣe. Ẹ̀yin ìṣòro ọ̀pẹ, àwọn ìṣòro ọ̀pẹ ńlọ́ba ní sẹ́wọ̀n, àwọn ní ẹsẹ̀gun ojú ikú.
Káre.
Kábíyèsí, ètò èèyàn fi jẹ́ olórí ìlú wọ́n tó fi hàn yín. Ẹ̀yẹ dúró ti ẹ̀dúró.
Mo wí ọ̀dà.